Ìtàn ìgbésí ayé Síkírù Àyìndé Barrister, ẹ máa bá wa ká lọ. Nígbà tí Síkírù Àyìndé jábọ́ lórí eré nínú mọ́tò àwọn ọ̀ṣínáwọ̀ tó ń sáré burúkú burúkú lọ, tí Mẹ́sídíìsì kan tó ń bọ̀ sì gbé e sókè lálálá tó fọ́ ọ mọ́lẹ̀ gbẹ̀mù. Síkírù kò kú o, ó kàn farapa yánnayànna ni. Kíá ló ní mọ́tò náà sáré gbé e, àwọn èrò tó ń lọ náà sì ràn án lọ́wọ́ ní gbogbo wọn bá gbé e dé ọsibítù. Àwọn kò kúkú mọ̀ pé ó fẹ́ pa ara ẹ̀ ni, wọ́n rò pé ó ṣèèṣì jábọ́ ni. Lẹ́yìn tó padà jí sáyé ní ọsibítù ló tó ṣàlàyé fún ẹni tó gbà á náà pé òun fẹ́ pa ara òun gan ni. Ọkùnrin náà lanu ẹ̀ kò lè pa á dé. Ọkùnrin tí Síkírù jábọ́ sẹ́nu Mercedes ẹ̀ lọ́jọ́ náà ni wọ́n ń pè ní Alhaji Muniru Gbàdàmọ́sí. Òun náà ló sì yí ayé rẹ̀ padà, tó mú un bí ọmọ láti tún ayé rẹ̀ tó rò pé ó fẹ́ bàjẹ́ ṣe. Èyí ló fà á tó jẹ́ pé tí ẹ bá ń gbọ́ títí dòní tí Alhaji àgbà bá ń ké tantan nínú àwọn rẹ́kọ́ọ̀dù tó ṣe lẹ́yìn tó di olókìkí, tó ń sọ pé Muniru mi Gbàdàmọ́sí, bí mo lówó láyé Àyìndé o, bí mo kọ́lé láyé Àyìndé o, Muniru mi Gbàdàmọ́sí, títí ni wọ́n máa ṣèdúpẹ́ o. Ohun tó fà á gan nìyẹn. Ohun tó fà á nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Síkírù Àyìndé di olówó tí òun náà sì dá àwọn iléeṣẹ́ sílẹ̀ káàkiri, Muniru Gbàdàmọ́sí ni olùdarí àgbà, managing director fún gbogbo àwọn iléeṣẹ́ tó ní. Lẹ́yìn tí wọ́n tọ́jú Síkírù tán ní ọsibítù tí Gbàdàmọ́sí sì sanwó, ó gbé ọmọ náà padà síbi tó ń gbé, ṣùgbọ́n ó fún un lówó, ó sì sọ pé láti ìgbà náà gbogbo ohun tó bá ti fẹ́ ṣe kó máa wá sọ fún òun, agbára Ọlọ́run yóò ká. Ohun tó jẹ́ kí Síkírù lè padà sí ilé ìwé rèé, tó sì lọ sí Yaba Commercial College tó wà ní Bánirẹ́ ní Sùúrùlérè. Níbẹ̀ ló ti kọ́ṣẹ́ àwọn atẹ̀wé, ìyẹn typist. Lẹ́yìn tó sì jáde níbẹ̀ ló bẹ̀rẹ̀ sí fi ìwé náà ṣiṣẹ́ ní Sobande Plumbing Services ní ọdún Fá lẹ́kọ̀ọ́ ló ti kọ́kọ́ rí iṣẹ́ sí. Lẹ́yìn èyí ni ọkùnrin kan tí wọ́n ń pè ní Ògèdèǹgbé ràn án lọ́wọ́ síléeṣẹ́ bíúrì, ìyẹn Nigerian Breweries ní Ìpọ̀nrí, níbi tó ti kọ́kọ́ ṣe ọmọ ẹ̀yìn ọkọ̀ kí wọ́n tó wá gbà á bí ọ̀kan nínú àwọn tẹ̀wétẹ̀wé wọn. Bí Síkírù Àyìndé ṣe bẹ̀rẹ̀ eré wéré gan-an. Ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tí Síkírù pé ọmọ ọdún 10, ó darapọ̀ mọ́ àwọn kan tí wọ́n wà ní àdúgbò wọn, ìyẹn ní Màṣẹ́wélé ní Mùṣín níbẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í jọ jí wéré. Kì í ṣe pé òun ló dá ẹgbẹ́ yìí sílẹ̀ o. Àbí báwo ni ọmọ tí wọ́n bí ní 1948 yóò ṣe dá ẹgbẹ́ sílẹ̀ ní 1958? Àwọn kan ni wọ́n ti dá a sílẹ̀ kí òun tó dé síbẹ̀ rárá. Nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ti mọ̀ ọ́n ní ilé kéwú, tí wọ́n mọ̀ pé ó mọ kéwú dáadáa, tí wọ́n sì ń wá ẹni tí yóò máa fi kéwú ṣẹ̀rùbà àwọn ajíwèrè ẹgbẹ́ wọn tó kù, ni wọ́n mú Síkírù débẹ̀. Mùráínà Àjàó ni olórí ẹgbẹ́ ajíwèrè náà. Lára àwọn tí wọ́n sì tún wà níbẹ̀ ni Àyìnlá Sulaiman, Àrẹ̀mú Kápẹ́ńtà pẹ̀lú Àkànmú. Ṣùgbọ́n bí Síkírù Àyìndé ti débẹ̀ ló gborí lọ́wọ́ gbogbo wọn. Nígbà náà, nǹkan mẹ́ta ni Síkírù ní tó fi borí gbogbo àwọn tó bá nínú ẹgbẹ́ ajíwèrè yìí. Àkọ́kọ́ ni ti ohùn tó ní. Kò sí ẹni tó ní irú ohùn bẹ́ẹ̀ nínú gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀. Bí wọ́n bá sì sọ pé kí wọ́n máa lé orin, nígbà tí wọ́n bá lé orin náà títí bó bá dé orí Síkírù, kálukú gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n yóò mọ̀ pé erin ju màálùú lọ. Àkàndá ohùn ló wà lẹ́nu ẹ̀, kò sí ẹni tó tún lè ṣe bẹ́ẹ̀ jí wéré. Ẹ̀ẹ̀kejì ní ti kéwú. Lóòótọ́ gbogbo àwọn tó wà níbẹ̀ náà ni wọ́n ti lọ sí ilé kéwú, ṣùgbọ́n gbogbo wọn náà ni wọ́n ti sá jáde nítorí kéwú kò ṣe é. Ṣùgbọ́n gbogbo wọn náà ni wọ́n ti sá jáde nítorí kéwú kò ṣe é kọ́ bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ ìrọ̀rùn ló jẹ́ fóun nígbà tó bá ń kéwú, kálukú yóò sì máa wo ẹnu rẹ̀ bó bá sọ kéwú dorin ni. Ohun tó fà á nìyí tí àwọn Múráínà Àjàó fi gbà á sínú ẹgbẹ́ wọn. Kì í ṣe òun nìkan ni ọmọ àdúgbò wọn tó wà níbẹ̀. Ọmọ ọkùnrin kan náà wà níbẹ̀ tí wọ́n jọ jẹ́ ọmọ àdúgbò. Níbi tí ọ̀rẹ́ wọn sì dé, àwọn èèyàn máa ń rò pé ìyá Èkó, ìyẹn ìyá Síkírù, ló bí òun náà ni. Tìámíyù lórúkọ ẹ, ọmọ Òṣogbo lòun, ṣùgbọ́n bàbá rẹ̀ Ọ̀dẹ́sànyà náà kọ́lé sí Lábíńjọ.
Bí èèyàn sì dúró sílé wọn, yóò máa wo ilé ìyá Èkó, ìyẹn ilé àwọn Síkírù lọ́ọ̀kan ni. Onílù ni bàbá Tìámíyù àgbà, onílù ni bàbá rẹ̀ náà, onílù sì ni Tìámíyù fúnra ẹ̀. Tìámíyù yìí ló padà wá di onílù Sunny Adé, tí olórin náà sì kọrin níbìkan báyìí pé Tìámíyù mi àyàn, ó bá fi lu sí mi ní bàdí o, kí n fi jó ha fún ẹ. Sunny ti dé o, Aládé ti dé o, àríyá. Ṣùgbọ́n nígbà náà Tìámíyù kò tí ì bá Sunny pàdé. Àwọn oníwéré ló ń lùlù fún ní Mùṣín, òun ló sì kọ́kọ́ lùlù fún Síkírù lóde wéré. Mùráínà Àjàó lẹ̀gbọ́n gbogbo wọn, òun náà sì lọ̀gá wọn, ṣùgbọ́n kò sẹ́ni tí yóò kọ iyán Síkírù kéré, bó tilẹ̀ jẹ́ pé òun ló kéré jùlọ nínú wọn. Nǹkan mẹ́ta tí wọ́n sì fi ń wá a kiri ni pé yàtọ̀ sí ohùn dídùn tó ní, yàtọ̀ sí ti kéwú tó lè ké, bí Àjàó bá kó gbogbo àwọn tó kù jọ tó ń kọ́ wọn ní orin wéré, ṣé Síkírù kì í fi bẹ́ẹ̀ rí àyè ní gbogbo ìgbà nítorí ilé ìwé tí òun ń lọ. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá dé, gbogbo orin wéré tí wọ́n ti kọ́ gbogbo àwọn tó kù pátá, kódà kó ṣe oṣù kan tàbí oṣù méjì ni Àjàó ti fi kọ́ wọn ní wéré tí wọn yóò kọ́. Ọjọ́ kan tí Síkírù bá dé ni yóò mọ gbogbo rẹ̀ pátá, tí yóò tún mọ̀ ọ́n ju àwọn tí wọ́n ti ń kọ́ ọ láti oṣù kan tàbí méjì yìí lọ, tí yóò sì tún fi kéwú àti ohùn dídùn gbé e. Débi pé kò sí ẹnìkan tí yóò bá a dù pé òun ló lórí nínú gbogbo àwọn tó kù níbẹ̀. Ṣé nígbà náà orin wéré yìí kì í ṣe kékeré, ìdíje ńlá ni. Kódà ó ju tàwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù nígbà náà lọ. Oníkálukú àdúgbò ló ní àwọn ajísàárì tiẹ̀. Nígbà tí àwẹ̀ bá sì ti kù díẹ̀ ni wọn yóò ti bẹ̀rẹ̀ sí kó ara wọn ní orin wéré tuntun. Bí àwẹ̀ Ramadan bá sì ti bẹ̀rẹ̀ báyìí ni wọn yóò já sí gbangba tí wọn yóò máa fi orin náà jí àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ gbà àwẹ̀. Nítorí pé àárín òru ni wọ́n máa ń kọ orin náà láti jí àwọn mùsùlùmí. Níṣe ni ohùn àwọn ajíwéré tó bá mọ kinní ọ̀hún dáadáa yóò máa já tòó, tí gbogbo àdúgbò yóò sì máa gbádùn ohùn tuntun ní gbogbo ibi tí wọ́n bá ti ń lọ. Ṣùgbọ́n nígbà tí àwẹ̀ bá kù díẹ̀ kó parí àti ìgbà tó bá parí tán, ìdíje ńlá yóò wá ṣẹlẹ̀ láàrin gbogbo àwọn ẹgbẹ́ ajíwéré. Níbẹ̀ ni wọn yóò sì ti mọ àgbà nínú wọn. Lọ́dún 1958 tí ọmọ ọdún 10 tí wọ́n ń pè ní Síkírù yìí wọ àárín wọn, gbogbo ajíwéré pátá ni wọ́n mọ̀ pé àlejò ńlá dé. Láti Mùṣín títí wọ ìlú Èkó ni àwọn ajíwéré yìí wà nígbà náà. Kálukú ló sì ní ẹgbẹ́ tiwọn. Oríṣiríṣi ni àwọn ẹgbẹ́ náà pàápàá. Ẹgbẹ́ Síkírù ọmọ Àbíbá wà, ọ̀tọ̀ ní ẹgbẹ́ àwọn ìtàkùn lọ́bìrì wọlé tí Ganiyu Àjàdí wà níbẹ̀ lólúwọlé. Bẹ́ẹ̀ sì ni ti Àyìndé Mùnírù ọmọ Máyégún tí gbogbo àwọn tó kù ń pè ní General Captain, Síkírù Àyìnlá ọmọ Onísẹmọ, Kàwú Àmínú àti Jíbówú Barrister ní Àìlérù. Bẹ́ẹ̀ náà ni Àyìndé Fàtáì, Bàṣírù Abínúwáyé, Ògìdán ní Odi Olówó, Ráfàtù Adédọjà, Taofik àti àwọn ọmọ Ìlàsàmàjà pẹ̀lú Mọ̀nsúrù Àkàndé lónífádé. Ẹgbẹ́ ajíwèrè ńláńlá ní gbogbo wọn. Rasaki Àyìnlá tó padà wá di Kollington wà ní Èbúté Mẹ́ta, Kàsálí Àlàní wà ní Ìta Alágbàá, Saka Ọláìgbadé sì ń bẹ ní Èkó Ilé Arọ́misá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ṣùgbọ́n nínú ẹgbẹ́ Muraina Àjàó ní Síkírù Àyìndé wà lọ́dún 1958, ọmọ ọdún 10 péré ni. Bí wọ́n ti pọ̀ tó yìí náà ni wọ́n ní àwọn ọ̀gá tiwọn. Bàbá Aráàlíà ni olórí àwọn ajíwèrè lẹ́kọ̀ọ́, Mùnírù Máyégún sínú olórí àwọn oníwèrè láti Mùṣín títí tó fi wọ Èbúté Mẹ́ta. Epo Àkàrà àti Westa wà nìbàdàn, gbogbo àwọn yìí sì ju Síkírù Àyìndé lọ. Ṣùgbọ́n òun náà ní àwọn tí wọn kò jọ jìnnà sí ara wọn. Àwọn bíi Rahimi Ògìdán ní Odi Olówó, Taofiki ní Àwòyẹjọ́, Rísíkàtù Láwòyẹjọ́ àti Kàrímàtù ní Ìgbà Rere. Kàrímàtù yìí ló padà gba àáfàá míì fún Síkírù pé kó kọ́ ọ ní kéwú dáadáa ní mọ́ṣáláṣí Ìgbà Rere. Kàrímọ́tù yìí náà ni wọ́n sì kọ́kọ́ jọ ṣe eré gélé tí eré ọ̀hún sì doyún, òun ló sì bí àkọ́bí ọmọ Síkírù fún ní kékeré ara wọn níbẹ̀. Ọmọ ọjọ́ náà ti di ọ̀gá o nínú iṣẹ́ custom báyìí. Ṣùgbọ́n nígbà náà lọ́hùn-ún, wéré ni gbogbo wọn jọ ń jí. Abẹ́ Múráínù Àjàó sì ní Síkírù wà ní tiẹ̀ ní Màṣẹ́wélé. Gbogbo ohun tó bá ti mú ìdíje lọ́wọ́, ìyẹn ohun tí olóyìnbó ń pè ní competition, kì í ṣe kó má mú wàhálà díẹ̀ lọ́wọ́, nítorí oníkálukú ní fẹ́ gba kọ́ọ̀bù, oníkálukú ni yóò fẹ́ gba ife ẹ̀yẹ. Wàhálà náà kò jẹ́ kinní kan fún àwọn tó ti dàgbà láàrin wọn.
Bó bá ti ṣẹlẹ̀ báyìí, kí oníkálukú bọ́ ẹ̀wù ẹ̀ sílẹ̀ kó sì náwó mú ohun tí ọwọ́ ẹ̀ bá tó ní kí ìjà náà máa lọ rẹ́kẹrẹ̀kẹ ni. Ṣùgbọ́n bí ìjà bá dé, kí ni ọmọ ọdún 10 yóò ṣe? Ohun tó fà á nìyí tí àwọn Múráìnà fi wá àwọn tí yóò máa gbé Síkírù Àyìndé ní kọ́ńkọ́ lọ́rùn káàkiri gbogbo ibi tó bá ti fẹ́ ṣeré tàbí gbogbo ibi tó bá ti fẹ́ jí wéré ẹ̀. Àwọn náà ni wọn yóò sì máa tẹ̀lé láti rí i pé nǹkan kan kò ṣe é, nítorí nígbà míì òde ajíwèrè máa ń le gan ni. Olórí àwọn tí wọ́n ń ṣọ́ Síkírù Àyìndé ní Mushin nígbà náà tí wọ́n sì dúró bí igi lẹ́yìn ọgbà rẹ̀ ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Taorídì Fáròǹbí. Taorídì yìí kì í ṣe gbogbo àwọn èèyàn ni wọ́n mọ ọkùnrin yìí pẹ̀lú orúkọ bẹ́ẹ̀ o. Bí èèyàn bá sì sọ pé òun wá Taorídì Fáròǹbí, ó ṣeé ṣe kí wọ́n má mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n bí èèyàn bá ti dárúkọ pé Aládò lòun wá, gbogbo èèyàn ló mẹ́kun, gbogbo èèyàn ni yóò sì mérí pé ọkùnrin ló ń ké sí. Ìdí ni pé láti Mushin nígbà náà títí tó fi wọ ìgboro Èkó tó sì gba ibẹ̀ padà sí Abẹ́òkúta, kò sẹ́ni tí kò mọ ọkùnrin tí wọ́n ń pè ní Aládò, Aládò bàbá Bílí. Nínú orin Àyìnlá Ọmọwúrà kan, òun ni onílù ẹ̀ ń fi ìlù kì báyìí pé Aládò ò fẹsẹ̀ kanlẹ̀, ẹgbẹ́ ẹgbẹ́ Aládò ò fẹsẹ̀ kanlẹ̀, ẹgbẹ́. Níbòmíì ni onílù náà tí wọ́n ń pè ní Adéwọlé sì ti tún kì í báyìí pé Aládò bàbá Bílí, ẹ̀dá jìnnìjìnnì bò, bẹ́ẹ̀ bá lè, bẹ́ẹ̀ bá lè, bẹ́ẹ̀ bá bá, ẹ̀dá jìnnìjìnnì bò. Nítòdodo ọkùnrin bíi Aládò ṣọ̀wọ́n ní Mushin nígbà náà. Òun ni ọ̀gá àwọn ọmọ líle gbogbo ní Mushin àti gbogbo agbègbè rẹ̀. Àwọn ọmọ Aládò yìí ni wọ́n máa ń gbé Síkírù Àyìndé ní kọ́ńkọ́ lọ́rùn. Àwọn náà ni wọ́n sì máa ń dúró bí ẹ̀ṣọ́ tó ń ṣọ́. Aládò pàápàá yóò sì wà níbì kan tí yóò máa wò ó bóyá ọmọ kan yóò ta felefèle kí wọ́n forò gbé e. Lára àwọn ẹ̀ṣọ́ tí wọ́n tún máa ń ṣọ́ ni Adébáyọ̀ Ògúndáre tó padà wá di Adébáyọ̀ Success, Láti Ṣàgàlá, Giant of Ohio, Láti Ọkọ Rísí, Dende Gìrásà, Baby Sugar àti Káríkásá tó di lèmọ́ọ̀mù ọba Ìmàle. Níwọ̀n ìgbà tí àwọn èèyàn kan tó lè fẹ́ kọlu Síkírù lójú agbo wéré kò sí ríbi bá dé ọ̀dọ̀ rẹ̀, nígbà tí àwọn náà bá rí àwọn tó tẹ̀lé, kò ṣòro fún ọmọ náà rárá láti máa pa gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ láyò níbikíbi tó bá ti bá wọn. Àwọn ibi tí wọ́n lọ tí Síkírù Àyìndé ti gba ife ẹ̀yẹ wálé ní Evans Square ní Èkó, Ọ̀nàlà lẹ́kọ̀ọ́, Ìsàlẹ̀ Gángan àti Mayon Barrack. Ní gbogbo ibi yìí ní ọmọ kékeré náà ti ń fi agbára han àwọn àgbàlagbà tó ń fi àgbà han gbogbo àwọn tí wọ́n jù ú lọ gbogbo. Níbi yòówù tí wọ́n bá dé, tí gbogbo àwọn ajíwèrè gbogbo bá ti kọrin tí wọ́n sì ti pàtẹ́wọ́ nígbà tí wọ́n bá gbé Síkírù ní kọ́ńkọ́ lọ́rùn jáde, nítorí pé ọmọdé tí kò ga ni, gbogbo èèyàn yóò máa wò ó pé kí ni ọmọdé yìí fẹ́ wí. Àfi nígbà tí ó bá ju ohùn rẹ̀ sílẹ̀ tó kọrin pé Aláyìndé mà tún dé o, gbogbo olórin ẹ̀yà, tí ohùn náà sì gbó kéké bí ohùn àgbàlagbà. Nígbà náà ni àwọn èrò gbogbo yóò wo ara wọn lójú. Bó bá sì ti fa àyà méjì nínú Kùránì tó fi kéwú ha lóríṣiríṣi, àwọn èèyàn fúnra wọn ni wọn yóò máa pàtẹ́wọ́ tí wọn yóò sì máa pariwo pé òun ló gba kọ́ọ̀pù. Ohun tó dájú nígbà náà ni pé nínú àwọn ajíwèrè yìí àti nínú àwọn onífújì àsìkò yìí pàápàá, kò sí oníkéwú Síkírù láàrin gbogbo wọn. Ìdíje tí wọ́n ṣe ní Ọ̀nàlà ní 1963 sì le nítorí àwọn àgbààgbà ajíwèrè ni wọ́n wá síbẹ̀. Bẹ́ẹ̀ Síkírù kò tí ì ju ọmọ ọdún 14 lọ. Lọ́jọ́ náà sì ni òun àti ọkùnrin tó padà wá di olórí àwọn olórin sákàrà tí wọ́n ń pè ní Sàká Ọláìgbadé pàdé ara wọn. Ọ̀gá àwọn ajíwèrè ni Ọláìgbadé, Èkó ló sì fi ṣe ibùgbé. Òun náà kì í ṣe kékeré láàrin àwọn ọlọ́pọlọ. Ọ̀pọ̀ ọmọ Èkó ni wọ́n ti rò pé Ọláìgbadé ni yóò gba ife ẹ̀yẹ, pé òun ni yóò gba fọ́ọ̀sì. Àfi ti pé nígbà tí òun kọ wéré títí tí kò lè fi àwọn kéwú tó bá a mú ha. Kéwú yìí sì ní Síkírù Àyìndé fi bẹ̀rẹ̀ orin tirẹ̀ tó sì ń fa àyà láti. Kéwú yìí sì ní Síkírù Àyìndé fi bẹ̀rẹ̀ eré tirẹ̀ tó sì ń fa àyà láì ṣe pé ó gbé Kùránì dání. Níbẹ̀ ni wọ́n sì ti gbé ife ẹ̀yẹ ọjọ́ náà fún un. Ọ̀rọ̀ náà padà wá dá ìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì lẹ́yìn tí wọ́n ti jọ di àgbàlagbà olórin tán. Ọdún tó tẹ̀lé ló gba ife ẹ̀yẹ àwọn Coca-Cola nígbà tó kọrin fún wọn báyìí pé Ẹ mu Coca-Cola, ẹ mu Coca-Cola, ẹ mu Coca-Cola, ẹ mu Coca-Cola, ọtí aláfẹ́, ọtí òyìnbó, ẹ mu Coca-Cola o. Yàtọ̀ sí èyí, ife ẹ̀yẹ méjì ló tún gbà. Ó gbà á sí i nígbà náà làwọn tí wọ́n jọ ń jíwèrè bẹ̀rẹ̀ sí bẹ̀rù ẹ̀, pàápàá nígbà tí wọn kò rí kinní kan ṣe fún un. Àsìkò kan wà tí ìjà dé díẹ̀ láàrin òun pẹ̀lú àwọn Múráínà Àjàó, tó sì kúrò láàrin wọn tó lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ òdi olówó. Ṣùgbọ́n wọ́n lọ pè é padà, wọ́n sì parí ìjà náà ní eré wéré wọn bá tún lọ. Ní gbogbo Mushin nígbà náà, kò sẹ́ni tí yóò fi ojú di ẹgbẹ́ Múráínà Àjàó nítorí ẹgbẹ́ Síkírù Àyìndé nìyẹn. Báwo wá ni Síkírù ṣe di Síkírù Àyìndé Barrister? Ẹ jẹ́ ká máa bá a lọ lọ́sẹ̀ tó ń bọ̀. Yẹmí Ògúnjọbí ló ń ṣe àtúpalẹ̀ ìtàn ọ̀hún fún Bùdó Àgbáyé fún Àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ẹ kú kalẹ̀.